Wọ́n tẹ èèyàn 10 pa níbi tí wọ́n ti ń pín oúnjẹ ọ̀fẹ́ làbújá. Ó kéré tán èèyàn 10 tí ọmọdé wà lára wọn ló ti jáde láyé nígbà tí àwọn mìíràn fara pa yánnayànna lẹ́yìn tí wọ́n tẹ ara wọn pa ní ilé ìjọsìn Holy Trinity Catholic Church tó wà lágbègbè Maitama ní ìlú Àbújá. Ìṣẹ̀lẹ̀ náà wáyé lásìkò tí ọ̀gọ̀ọ̀rọ̀ èrò ya bo ilé ìjọsìn ọ̀hún láti ṣalábàápín nínú oúnjẹ ọ̀fẹ́ tí wọ́n ń pín níbẹ̀. Bákan náà ni ìròyìn tún tẹ̀ wá lọ́wọ́ láti Anambra sọ pé wọ́n tún tẹ àwọn èèyàn kan pa lágbègbè Òkìjà. A gbọ́ pé òwúrọ̀ ọjọ́ Àbámẹ́ta ni ìṣẹ̀lẹ̀ náà wáyé níbi nǹkan tí wọ́n ń pín ìrẹsì fún àwọn èèyàn. Ìṣẹ̀lẹ̀ méjì yìí ló ń wáyé lẹ́yìn ọjọ́ 3 tí wọ́n tẹ ọmọ 35 pa ní ìlú Ìbàdàn níbi àpèjẹ ẹ̀kọ́ tí olórí Ọ̀ọ̀ni tẹ́lẹ̀ Naomi Ògúnwùsì ti fẹ́ ṣe ètò oúnjẹ àti ẹ̀kọ́ ọ̀fẹ́ fún àwọn ọmọdé. Gẹ́gẹ́ bí ohun tí a gbọ́, nǹkan bíi aago 6:30 òwúrọ̀ ní ìṣẹ̀lẹ̀ tí Àbújá wáyé, èyí tó mú ẹ̀mí èèyàn 10 lọ. Mẹ́rin nínú àwọn tó fara pa ti kúrò ní ilé ìwòsàn lẹ́yìn tí wọ́n gba ìtọ́jú tán, nígbà tí àwọn tó kù ṣì wà ní ilé ìwòsàn. Iléeṣẹ́ ọlọ́pàá FCT tó fìdí ìròyìn náà múlẹ̀ ti bá àwọn mọ̀lẹ́bí àwọn tó farapa àtàwọn tó jáde láyé kẹ́dùn. Iléeṣẹ́ ọ̀hún sọ nínú àtẹ̀jáde kan pé òun ti pàṣẹ fún gbogbo ẹlẹ́gbẹ́jẹgbẹ́, ilé ìjọsìn tàbí àjọ tó bá fẹ́ ṣètò tí ọ̀pọ̀ èrò yóò yọjú sí kọ́kọ́ fi ètò náà tó iléeṣẹ́ ọlọ́pàá létí. Ẹ̀wẹ̀, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti wọ́gi lé gbogbo àwọn ètò àti òde tó yẹ kó yọjú sí ní ìlú Èkó lẹ́yìn ìròyìn ìṣẹ̀lẹ̀ náà. Agbẹnusọ ààrẹ Báyọ̀ Ọ̀nànúgà ló fi ọ̀rọ̀ náà léde nínú àtẹ̀jáde kan. Ààrẹ nínú òun bàjẹ́ pé irúfẹ́ nǹkan báyìí ń wáyé lásìkò ọdún tó yẹ kí àwọn aráàlú máa ṣàjọyọ̀. Lẹ́yìn náà ló bá gbogbo àwọn tó fara gbá nínú ìṣẹ̀lẹ̀ náà kẹ́dùn. Ọdún Adélérè ló ti mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.